Bó làwọn ṣe mọ àwọn bídà? À tẹ́ bá ti mọ àwọn ẹ̀pẹ́ o. Ẹni tí wọ́n ti ń ṣe ntọ́ tako súnà sẹ́yìn ọ̀mọ̀ pé bídà ní í ṣe ni. Ẹni tí ń ṣe bídà ó yé dáadáa, ó yé dáadáa. Ọkàn yẹn pé bídà tẹnìkan máa pọ̀ ju tẹnìkan lọ. Ẹlòmíì lè máa fojú pamọ́ fara pamọ́ tó sì jẹ́ pé bídà ni. Báyà rò béèrè tá ń ṣe nu. So bá ṣe mẹ́ni tí ń tẹ̀lé súnà anabi sallallahu alayhi wa sallam náà ni yóò máa tẹ̀lé àṣẹ Allah, yóò máa tẹ̀lé àṣẹ anabi sallallahu alayhi wa sallam. Gbogbo tó máa ti pè ládàáda lẹ́ǹdí ẹ̀sìn yóò máa jìnnà sí, òní máa dára sí, òní máa wọ́nà àbáyọ fún bídà. Kò sì ní jẹ́ pé àwọn bídà ní bá ṣe. Yóò máa gbìyànjú gbogbo ṣesí rẹ̀, yóò máa fẹ́ bá àwọn súnà ṣe. Tó máa ń bá àwọn súnà ṣe, yẹtù kọ́ máa wo pé gbogbo wọn gbọ́dọ̀ ṣàṣìṣe o, gbogbo wọn ò ní máa ṣe o, màláìkà wà là wà ní. Sí màláìkà nu wa. Tẹ́ máa ń ṣe súnà pé nìkan gbọ́dọ̀ ṣàṣìṣe, aláṣejù nìyí, aláhọ̀kangun nìyí, alárekúndá nìyí, ọ̀bàyéjẹ́ nìyí. Àwọn èèyàn ń ṣẹ̀ lójú ayé ànábì gan, wọ́n ń ṣẹ̀. Wọn ò bá ṣẹ̀, wọ́n ṣe ń gèèyàn lọ́wọ́ lójú ayé ànábì. Wọn ò bá ṣẹ̀, wọ́n ṣe ń sọ̀yàn lóko lójú ayé ànábì. Èèyàn wá lé kókókókó. Ẹgbẹ́ ẹnìkan bá ti ṣe kínní kan, ó ti parí nu, ó ti parí nu. Ẹ̀yin lẹ́ni náà ni. Ẹ̀yin lẹ́ni náà ni. Tó bá pé líle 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 yẹn lànàbì bá fi ṣe Islam, wàláhì kò ní dọ́dọ̀ wa. Fabima rahmatin min Allahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ìkẹ́ Olúwa tó lùwà ṣe fún ọ ló jẹ́ kó ọ̀rọ̀ fún wa. Tó bá lọ jókòó rorò, abaya kókó nàkí, gbogbo wọn sàkó lọ́dọ̀ rẹ̀. Anábì ganu kí á là wá jámá. Ẹnìkan kan rí ọtọ ọbẹ nìkan lọ́wọ́, ó lọ ti dáràn. Áá ọba yẹn lọ́wọ́ bẹ́sì wà bẹ́sì. Wàláhi musiba musiba. À ń bùkátà ká gbẹ́sìn yìí. Anabi sallallahu alayhi wa sallam inna ad-dina yusr walan yushadda ad-dina ahadun illa ghalaba. Ohun tó rọrùn lẹ́sìn, ẹnì kan ní fọwọ́ èlé mẹ́sìn àfi kẹ́sìn ò borí ẹ, ẹ̀sìn ọ̀sẹ̀ kù ìwọ lọ́ọ̀lọ́ ọ̀lọ́ kó ń di ẹ̀sìn. Torí ìdí ẹlẹ́yìí, ẹni tí wọ́n ń tẹ̀lé súnà àrí nínú súnà kò sáṣejù, nínú súnà kò sáṣe ètò. Al-Imam Ibn al-Qayyim nínú tírà rẹ̀ Ighathatul Lahfan, ó láàrin àṣejù àtàṣe ètò ní súnà wa. Kò sáṣejù, kò sáṣe ètò, níta ń pè súnà nù. Ẹ ra àwọn míì aláṣejù ni wọn, wọn èsà àlùsùnà. Àwọn míì aláṣe ètò ni wọn, wọn èsà àlùsùnà. Bó ti ṣe wá wà láàrin iṣẹ́ ńlá ni. Ẹlẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́.